TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́. Ọlọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ojúmọ́ ò ní mọ́ bẹ́ẹ̀ kiri gbogbo ọlá tó ń tayọ̀ kó má ṣe jẹ́ tẹ̀lé. Ojúmọ́ ò ní tutù mọ́ báyìí, eré gbogbo ọlá, ìmọ̀, òye, ìtẹ̀síwájú, àlàáfíà ni kó jẹ́ tèmi àti yín láṣẹ Lódùmarè. Mo wá gbà ládùúrà pé bí òní ṣe jẹ́ ọjọ́ tuntun tá a sì tún wà lákòókò Ramadan, gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá èyí tẹ̀mí àti yín ti ṣẹ̀, Lédùmarè yóò yọ kúrò, bẹ́ẹ̀ yóò sì parẹ́. Ẹ̀ wá gbọ́, òkè òkè báyìí la ó máa wà, á sì máa lọ sókè sókè ni. Ẹ ṣàmì ẹ̀, ẹ̀ tún gbé tọ̀ ẹ̀bí o. Àárọ̀ tòní àti balẹ̀ gùdẹ̀ sórí ètò wa Ojúmọ́ Láyọ̀ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun, bàbá yòókẹ́yòkẹ́yìn náà tún ti dé sórí ètò láàárọ̀ tòní. Ẹ jẹ́ á jọ gbádùn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn èyí tá ti kó wá fún yín lónìí dìbà. Ẹ̀kún mọ̀ wípé àwọn ètò yìí, ìyẹn Ojúmọ́ Láyọ̀, ló ní ṣe pẹ̀lú abala mẹ́ta. Abala àkọ́kọ́, òun gangan la kọ́kọ́ fẹ́ wọ̀, ibẹ̀ gangan láti bẹ̀rẹ̀ sí ní ka àwọn ìròyìn fún yín, ìyẹn àwọn kókó èyí tó ń bẹ nínú ìròyìn náà. Ó yá, ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ láàárọ̀ tòní. Àkọ́kọ́ ìròyìn èyí tó bẹ́ ń bí ló ń pé ibi táwọn bá ti ṣe ó dàárọ̀ ń bẹ̀, a ò mà kí n ṣe ẹ̀ka lẹ́ńbẹ̀ yìí mọ́. Boss Mustapha, ìyẹn akọ̀wé àgbà nílẹ̀ wa Nàìjíríà, máa ti fọ̀rọ̀ léde. Ó pé ṣe rí ààrẹ Muhammadu Buhari èyí tẹ̀rí yẹn kò ṣetán láti wà nípò, kó tiẹ̀ wà ń bẹ̀ kó wá lu ọjọ́ kan lé lákòókò tó yẹ kó ti gbé agbára lẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu. Ìròyìn yẹn pọ̀ púpọ̀ láàárọ̀ tòní, ẹ ó láǹfààní láti gbọ́ kúlẹ̀ kúlẹ̀. Bàbá bẹ̀rẹ̀ sí ní kàwé ọ̀hún fún yín lónìí sàn án. Ìmí tuntun bẹ́ẹ̀ ń bí láàárọ̀ tòní ló ń pẹ́ ìjọba ààrẹ Muhammadu Buhari wọ́n máa ti fọ̀rọ̀ léde. Wọ́n pé ìjẹ́jẹ́mọ̀ wípé ìwé ìrìnnà èyí tó tó bí mílíọ̀nù 1.8 níye, òun làwọn ti ṣe àgbékalẹ̀ rẹ̀, ṣe títẹ̀ rẹ̀ síta lọ́dún 2022. Àti ṣiṣẹ́ púpọ̀ o, òun ní ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà, òun gangan ni wọ́n fi ń léde. Ó yá, wọ́n pé Bọ́lá Ahmed Tinubu òun náà ti padà sọ̀rọ̀. Ó pé àwọn ò ní jókòó káwọn máa wòran òun kó wá padà lọ gbé ìjọba fìdí ẹ̀ sípò. Bẹ́ẹ̀ bá ní pé ẹ ò ní jáwọ́ ń bẹ̀, àwa gangan ò ní yọwọ́ ń bẹ̀ o. Ẹ wò ó, a ò ní gbà káwọn kan bẹ̀rẹ̀ sí ní sọ wípé àwọn ṣetán láti lọ gbé ìjọba fìdí ẹ̀ sípò lẹ́yìn ìgbà táwọn àti wọlé sọ ọ́ bí èlébùrọ̀ táwọn wíbẹ̀. Ẹ ó gbọ́ láàárọ̀ tòní. Èmi tó ń bẹ́ ń bí láàárọ̀ ìbákan náà èyí tó ń pè ṣẹ́rí Iyorchia Ayu látinú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, òun gangan ló ti padà yọ kúrò nípò, wọ́n sì ti pẹ́ fi ẹlòmíì sí, ìyẹn là ń pè ní Damagum. Ẹ ó mọ̀, ẹ ó sì gbọ́ dáadáa bó ti ṣe wáyé. Àwọn gan ló yọ Iyorchia Ayu, ẹ ó mọ̀ láàárọ̀ tòní. Ó yá, ẹja mú èmi èyí tó pọ́ tó sùkọ̀ láàárọ̀ tòní níbi tí PENGASSAN ti ń wí fún ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà wípé ẹ yé san owó ìrànwọ́ mọ́ lórí epo fáwọn ọmọ Nàìjíríà, ẹ tètè lọ ṣe àgbékalẹ̀ iléeṣẹ́ ìfọpo torílẹ̀-èdè wa Nàìjíríà kí nǹkan lè tètè ṣẹnu rẹ̀ o. Ẹ ò gbọ́ kúlẹ̀kúlẹ̀ ohun tó sọ ń bá òun ni wọ́n ti ṣe là á kalẹ̀, gbogbo ẹ̀ ló ń bọ̀ láàárọ̀ tòní. Ń bákan náà, ẹgbẹ́ Afẹ́nifẹ́re àwọn náà wọ́n ti gbé ìgbésẹ̀ kan. Wọ́n pé níṣe ni wọ́n yọ ọ̀gá àgbà, ìyẹn akọ̀wé ìròyìn fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re pẹ̀lẹ́lòmíì, wọ́n yọ wọ́n kúrò nínú ẹgbẹ́ wípé wọ́n wù ìwà kò tọ́. Ìwà wo gan ló wù? Kí lóhun tó ṣe gan? Ẹ ó gbọ́ láàárọ̀ tòní. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn wọ́n mà ti fún òǹkọrin tàkasúfèé èèyàn Portable OTZ ní ọjọ́ 3 péré kí ó tètè má bọ̀ wá sí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó bá súnmọ́ lórí ẹ̀sùn kan èyí tí wọ́n fi kàn án. Kílẹ̀ ẹ̀sùn náà? Ẹ ó gbọ́ dáadáa láàárọ̀ tòní. Wọ́n sì pé ní ìpínlẹ̀ Èkó, bẹ́ẹ̀ bá gbàgbé, iná jó lọ́jà ń bẹ̀. Wọ́n pé iná yìí ó ti gbẹ̀mí lẹ́nu ẹnìkan, kódà ó ṣèyàn bíi méje léṣe. Àwọn ṣọ́ọ̀bù ilé ìtajà èyí tó jóná ń bẹ̀ ó pọ̀ níye. Iye ilé ìtajà olójóná, ẹ ó gbọ́ láàárọ̀ yìí, ìyẹn ń bọ̀ o. Wọ́n pé bákan náà ní ìpínlẹ̀ Ògùn tòun ti kó wàhálà bẹ́lẹ̀ bẹ́ẹ̀ lánàá lánàá, níṣe ni àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn wọ́n pa ó kéré jù èèyàn 6 láàrin ìpínlẹ̀ méjèèjì. Ń báwo ló ti ṣe wáyé? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ń bọ̀ láàárọ̀ tòní. Ẹ wò ó, ká tó bẹ̀rẹ̀ sí ní kàwé fún yín lónìí sàn, ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook ńkọ́, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ̀yẹ má gbàgbé láti rí pẹ́ pè wá fún ìpolówó ọjà. Ẹ wò ó, ẹ jẹ́ ń lọ sókè lọ́nà, tí n bá lọ tí n bá bọ̀, ẹ ó gbádùn wa dáadáa láàárọ̀ tòní. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé, oṣù ìdẹ̀ra wọlé dépò. Pàtàkì lóṣù Ramadan jẹ́ ní gbogbo ọdún. Gbígbà àwẹ̀ lásìkò Ramadan fáwọn múmìnì àti múmìnà òdodo ńlá dá lọ́wọ́ tó pọ̀ lọ́dọ̀ ọba Allah. Lásìkò Ramadan ọdún yìí tí ń ṣe Ìjírá 1444, oṣù alápọ̀nlé lètò tí yóò máa gorí afẹ́fẹ́ lásìkò Ramadan láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV ti ṣetán láti kí yín lẹ́yìn pẹ̀lú ètò Ramadan tí a pè ní oṣù alápọ̀nlé. Abala méjì la pín ètò oṣù alápọ̀nlé sí. Abala àkọ́kọ́ láti máa pàdé àwọn úlàmọ́, àwọn àfa ńláńlá èyí tó lọ́hùn gbà fún, níbi tí wọn yóò ti máa fi ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah bọ́ wa pẹ̀lú àwọn ìwà àti ìṣesí èyí tó yẹ lákòókò Ramadan àti lẹ́yìn rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ibẹ̀ gángan ni mùdùmùdù èyí táwọn èèyàn ti ń retí wà, torí ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan lẹ́ẹ̀máa máa láǹfààní láti gbà lẹ́yìn tẹ́ bá dáhùn sáwọn ìbéèrè wa. Tí ó bá di dédé aago 11 àárọ̀ sí 12:30 ọ̀sán, ètò oṣù alápọ̀nlé yóò máa gorí afẹ́fẹ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ẹ̀bùn pọ̀ nílẹ̀ fún yín láti jẹ. Mẹ́kà ńbẹ̀ńbẹ̀, báàgì rẹsì, aṣọ, kẹ́ẹ̀gì òróró, kẹ́ẹ̀gì epo, alukurian, ìwé alápọ̀nlé, owó tùlùtùlù, bẹ́ẹ̀ sì rẹ̀ ilẹ̀ náà wà ńbẹ̀ fún yín láti jẹ. Ẹ̀yin múmìnì àti múmìnà òdodo, àkókò rẹ̀ fún yín láti ṣe onígbọ̀wọ́ ètò Ramadan yìí tí a pè ní oṣù alápọ̀nlé. Bójẹ́ ẹ̀bùn lẹ ṣetán láti fún wa, àwọn náà ṣetán láti ṣàdúrà fún yín. Ẹ̀yin ilé iṣẹ́ ńláńlá, ilé iṣẹ́ kéékèèké, ẹ̀yin náà ẹgbẹ́ ìpolówó ọjà yín wá, tètè bá yín polówó ohun tẹ̀ ń tà. Ẹ̀yin ẹ pè 07038226160, 07038226160. Ètò oṣù alápọ̀nlé tọdún yìí, ẹ̀ nífẹ̀ẹ́ mi tiẹ̀. Ramadan Kareem. Ó yá, ẹ káàbọ̀ padà. Ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìròyìn èyí tó ń bẹ ń bí láàárọ̀ tòní. Ó yá, ẹ já bẹ̀rẹ̀ báyìí. Wọ́n pé ibi táwa bá ti kí wọn wípé ó dàárọ̀ ń bẹ̀, ẹ̀ kú mọ̀ wípé àkúkú ń ṣe pé ẹ̀ka lẹ́ńbẹ̀ mọ́. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà, Boss Mustapha, òun gangan ló bẹ̀rẹ̀ sí ní fọwọ́ sọ̀yà báyìí wípé ṣe rí ìṣèjọba ààrẹ Muhammadu Buhari kò mà nílò ìjọba rẹ̀ kó lé lọ́jọ́ kan nípò. Boss Mustapha láàárọ̀ tòní ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ fáwọn oníròyìn wípé ṣe rí ọjọ́ 29 oṣù karùn-ún gangan òun làárẹ̀ Muhammadu Buhari yóò kúrò nípò tí yóò sì gbé agbára fún Bọ́lá Ahmed Tinubu nílẹ̀ wa Nàìjíríà o. Mustapha sọ̀rọ̀ yìí lákòókò tí wọ́n ń ṣe ìpàdé ńlá kan pọ̀ pẹ̀lú àwọn ikọ̀ èyí tí yóò rí sí gbígbé agbára lẹ̀ fún ìjọba tuntun èyí tí ń bọ̀ lọ́nà o. Ọ̀rọ̀ yìí ló máa fi léde lọ́jọ́ Tuesday lákòókò èyí tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ó pé ẹ̀yin ọmọ Nàìjíríà o, ń bolẹ́wà, ẹ lọ fọkàn yín balẹ̀, ẹ má jẹ́ kọ́kàn yín pòkú rárá àti rárá. Ṣẹ̀rí àjọ INEC àwọn ti kéde wípé Bọ́lá Ahmed Tinubu gangan òun ló wọlé sọ bí elékùrọ́. Àwa náà sì rèé, àbá wọn jiyàn, ẹ̀yẹn ṣáà lọ fọkàn yín balẹ̀, àwa ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ribiribi tòun ti iṣẹ́ ńlá láti rí pé agbágbára lẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu lọ́jọ́ 29 oṣù oṣù karùn-ún ọdún tá a wà yìí o. Wọ́n pèsè wá gbogbo ọ̀rọ̀ tó ń lọ hùhùn ní ilé ẹjọ́ wípé èmi gbogbo mo gbogbo ẹ̀rọ̀kè kì í ṣe Bọ́lá Ahmed Tinubu. Wọ́n pé ìyẹn ò máa kàn wọ́n ń tà wọ́n. Ohun tó ṣàbá wọn ni wípé káwọn ti padà gbé agbára lẹ̀ fẹ́ni tí àjọ INEC kéde rẹ̀ wípé òun gangan ló lè sọ ọ́ bí ẹlẹ́kùrọ́ nílẹ̀ wa Nàìjíríà o. Ṣẹ̀wárí Boss Mustapha nínú ọ̀rọ̀ rẹ̀ ló pé ètò ìdìbò èyí tó wáyé náà lòun mọ̀ wípé kò sí wàhálà, kò sì sí fàákàjà ńbẹ̀, gbogbo ẹ̀ ló wá láìsí ìjà àbí ìdààmú. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ààrẹ Muhammadu Buhari ṣetán láti gbé agbára lẹ̀, kódà kò ní lo ọjọ́ èyí tí yóò lé nípò bẹ́ẹ̀. Ẹ wò ó, ìròyìn yẹn wẹ láàrin yìí nínú Ìwé Daily Post bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀. Ó yá, ẹja mọ̀ mí èyí tó ń bẹ́ ń bí láàárọ̀ tòní tó sì ń pé ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n pé àwọn ò mà sùn, bákan náà àwọn ò mà wò. Wọ́n pé ṣe rí ìwé ìrìnnà èyí tó tó bíi mílíọ̀nù 1.8 níye òun làwọn mà ti ṣe títẹ̀ rẹ̀ síta lọ́dún 2022. Ìjọba àpapọ̀ látẹnu ọ̀gá àgbà tó ń ti alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú abẹ́lẹ̀ wa Nàìjíríà, Rauf Arẹ́gbẹ́ṣọlá, òun ló fọ̀rọ̀ ń léde lákòókò tí wọ́n ń ṣiṣọ́ lójú ilé-iṣẹ́ Pipe Sport kan èyí tí wọ́n gbé kalẹ̀ ní ìlú Iléṣà. Ó pé ẹ wò ó, ẹ̀yin ọmọ Nàìjíríà o, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ òun ni iléeṣẹ́ èyí tí ń tẹ ìwé ìrìnnà ti ṣe nílẹ̀ wa Nàìjíríà. Kódà àwọn òṣìṣẹ́ ọ̀hún káwọn wá dákẹ́ o. Ó pé lóòótọ́ làwọn kojú kùdìẹ̀kudiẹ láwọn ọ̀nà tó pọ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ ṣẹ́rí ìwé ìrìnnà èyí tó tó bí mílíọ̀nù 1.8 níye òun làwọn máa ṣe títẹ̀ rẹ̀ síta báyìí, táwọn ọmọ Nàìjíríà sì ti gbàgbó rẹ̀ lọ́wọ́ àwọn. Ó pé ṣẹ́rí lákòókò tí COVID-19 wáyé, àwọn ọmọ Nàìjíríà láǹfààní láti lọ rèé gba ìwé ìrìnnà èyí tí wọ́n ti pè fún, torí kí nìdí gan? Ìdí náà ló wípé wọn ò láǹfààní láti lọ láti bọ̀ mọ́ nílẹ̀ wa Nàìjíríà, torí pé kí ni wọ́n ti kéde kó ní ló gbé lásìkò náà. Ó pé àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ti gbé ìgbésẹ̀, a sì ti borí COVID-19. Ó pé kódà àwọn ìwé ìrìnnà táwọn ń tẹ̀ jáde láàrin oṣù díẹ̀ làwọn ń tẹ kìíní ọ̀hún o. Ó pé láàrin bíi oṣù bíi 3 sí 6 làwọn forúkọ sílẹ̀ táwọn sì ń tẹ̀ síta. Ó pé ẹ wá wo lọ́wọ́lọ́wọ́ báyìí bá ṣe ti ń sọ̀rọ̀ yìí, ìwé ìrìnnà bíi ẹyọ kan mílíọ̀nù 1.8 níye làwọn ti tẹ̀ síta lọ́dún tó kọjá. Kódà lẹ́sẹ̀kẹsẹ̀ táyé sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé ìrìnnà làwọn sì ń tẹ̀ lọ́wọ́lọ́wọ́ o. Arẹ́gbẹ́ṣọlá nínú ọ̀rọ̀ rẹ̀ ó pé a ti padà gbé àwọn ọ́fíìsì wa sí ìlú Àlímọ̀ṣọ́, Katsina, ìpínlẹ̀ Zaria, Daura, kódà àtúgbàgbé àwọn bòmíì níbi tó yẹ kó wà o. Ó pé ṣe rí àwọn iléeṣẹ́ wa náà tún wà ní ìlú orílẹ̀-èdè Canada, Amẹ́ríkà pẹ̀lú ilẹ̀ Bìrìtìkó. Ẹ wò ó, Arẹ́gbẹ́ṣọlá sọ̀rọ̀, ó pé mílíọ̀nù 1.8 ìwé ìrìnnà òun làwọn ti tẹ̀ síta o. Ìwé yẹn ìyẹn pọ̀ láàárọ̀ tòní, ó sì wà nínú Ìwé Daily Post èyí tó wà lóde. Ó yá, láàárọ̀ tòní ẹjẹ́ tún mú èmi èyí tọ́pọ́n tún sùkàn o. Wọ́n pe àwọn kan látinú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, èyí tí ẹ pé ọ̀gá àgbà Dayọ̀ Adéyẹyè òun bẹ́ẹ̀ níbẹ̀ ló ti ń jẹ́ kó di mọ̀ fún àwọn ọmọ Nàìjíríà wípé àwọn ò ní jókòó láti bẹ̀rẹ̀ sí ní wòye wípé káwọn kan wá lọ gbé ìjọba fìdí ẹ̀ sípò. Ó pé láyé kò jọ ń bí kò ń ṣe nílẹ̀ wa Nàìjíríà o. Ọ̀gá àgbà Dayọ̀ Adéyẹyè èyí tó jẹ́ ọ̀gá àgbà tóun ti àdarí fún ẹgbẹ́ kan tí a mọ̀ sí South West Agenda for Aṣíwájú, níbẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé ẹ̀yin ọmọ Nàìjíríà o, ẹ lọ fọkàn yín balẹ̀, Bọ́lá Ahmed Tinubu òun gangan lẹ dìbò fún, bẹ́ẹ̀ sì rèé òun gangan ni yóò wọlé sọ bí elékùrọ́ lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún tí a wà yìí o. Nínú ọ̀rọ̀ èyí tí Adéyẹyè èyí tó fi léde ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ làwọn yóò ṣe láti rí pé Bọ́lá Ahmed Tinubu òun gangan ló padà búra fún tó sì padà di ààrẹ nílẹ̀ wa Nàìjíríà o. Níbẹ̀ ló ti ń sọ bùkúngbàkúgbé ọ̀rọ̀ sí Fèyí Daniels, ẹni tó jẹ́ bíṣọ̀bù àgbà kan èyí tí wọ́n kọ́kọ́ fẹ́ jẹ́ kó di mímọ̀ wípé sẹ́rí Peter Obi òun gangan ni yóò wọlé, kódà òun gan ni wọn yóò ṣe ìbúra fún, àmọ́ Bọ́lá Ahmed Tinubu tẹ̀ ń wòye wọn ò lè ṣe ìbúra kankan fún láti wọlé nílẹ̀ wa Nàìjíríà. Adéyẹyè ó pèsè rí irúfẹ́ àlùfáà bẹ́ẹ̀, irọ́ lásán ni wọ́n ń pa lẹ́nu.
Kódà wọn ò ní nǹkan rere kan láti sọ fáwọn ọmọ Nàìjíríà. Àmọ́ síbẹ̀síbẹ̀, Adéyẹyè tẹ̀wájú, ó pé ẹ̀yin ọmọ Nàìjíríà ṣẹ́rí pẹ̀lú òfin torílẹ̀-èdè wa Nàìjíríà ọdún 1999 èyí tí ó padà wá fún ọmọ Nàìjíríà láǹfààní láti dìbò fún Bọ́lá Ahmed Tinubu, ìfin náà ni wọn yóò tún padà fi búra fún ẹni tí a mọ̀ sí Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ tuntun nílẹ̀ wa Nàìjíríà o. Ó pé òun ṣì wà nílẹ̀ Nàìjíríà, òun ò sì tí ì kú bẹ́ẹ̀, òun ò tí ì kúrò. Èèyàn kan wá ń sọ wípé àwọn ṣetán láti fi ìjọba fìdí ẹ́ sípò láyé ń bí kò jọ, kì í ṣe nígbà tóun sì jẹ́ ọmọ Nàìjíríà àbí ìgbà tóun sì wà láyé. Ẹ wò ó, àní dákẹ́, a ò ní wòran ká wá lọ gbé ìjọba fìdí ẹ́ sípò lẹ́yìn ìgbà tí Bọ́lá Ahmed Tinubu tó ti wọlé sọ ọ́ bí èlékùrọ́. Ẹ wò ó, Adéyẹyè sọ̀rọ̀ láàárọ̀ yìí, ìwé kún, kódà kí ní ọ̀hún pọ̀ púpọ̀ láàárọ̀ tó di ń bẹ nínú ìròyìn Daily Post èyí tó wà lóde. Ó yá lóde pàápàá, ẹ já lọ sínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Wọ́n pè lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ èyí tí ó ń bẹ ní ìpínlẹ̀ Benue ti pa láṣẹ ní ọjọ́ Ajé wípé ṣẹ́rí Iyorchia Ayu èyí tí ó jẹ́ alága lẹ́gbẹ́ òṣèlú PDP, lẹ́sẹ̀kẹsẹ̀ òun làwọn ti yọ kúrò nípò, kò sì gbọ́dọ̀ máa pẹ́ra rẹ̀ mọ́ ní alága fẹ́gbẹ́ òṣèlú náà tí ìdìgbà táwọn yóò fi padà gbọ́ ìgbẹ́jọ́ èyí tó wà níwájú àwọn o. Wọ́n pe ṣẹ́rí àwọn ikọ̀ èyí tí ń ṣe ìdàgbàsókè pẹ̀lú bí nǹkan yóò ti ṣe dá nínú ẹgbẹ́ òṣèlú PDP, àwọn lọ́tìkọ́ fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ṣẹ́rí igbákejì alága èyí tó wá láti apá àríwá, Ambassador Umar Iliya Damagum, òun gangan làwọn ti fi sípò báyìí gẹ́gẹ́ bí adarí tuntun èyí tí yóò máa ṣe àkóso ẹgbẹ́ òṣèlú PDP fúngbà díẹ̀ náà. Wọ́n pé òun gangan ni yóò rọ́pò Ayu dípò. Ṣẹwárí àwọn ikọ̀ náà èyí tí ń ṣe ìdarí fún ẹgbẹ́ òṣèlú PDP lọ́ṣàdé ṣe ìpàdé ńlá kan pọ̀ lánàá wípé ṣẹ́rí Iyorchia Ayu àwọn ti yọ kúrò nípò, àwọn ò sì fẹ́ rí mọ́ nípò lẹ́sẹ̀kẹsẹ̀ o. Wọ́n pé ní ọjọ́ 28 àná tí ṣe ọjọ́ Ìṣẹ́gun lóṣù tí a wà yìí lọ́padà gba àṣẹ lọ́wọ́ ilé ẹjọ́ wípé ṣẹ́rí Iyorchia Ayu ẹ̀ pé kó lọ rí jókòó léná, àwọn ò fẹ́ rí mọ́ nípò, ẹlòmíì làwa ti gbé síbẹ̀ o. Ṣẹ̀wọ́n Damagum ní ìgbà tóun yóò sọ̀rọ̀, ó pé inú òun dùn púpọ̀ púpọ̀ wípé wọ́n wòye káàkiri, wọ́n sì wí pé òun Damagum òun gángan lóye òun kàn. Ó pé inú òun dùn àmọ́ òun ṣetán láti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ń bẹ̀. Ẹ fẹ́ gbọ́ fẹ̀ǹkàn tẹ́lẹ̀, wọ́n kò ṣe rí Iyorchia Ayu òun làwọn kan ti ń pè wípé ẹ tètè yọ kúrò nípò. Wọ́n pé àwọn wo? Wọ́n pé àwọn bíi Ọlábọ̀dé George èyí tó jẹ́ ọ̀gá àgbà tóun ti adarí tẹ́lẹ̀ rí nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ṣẹ̀rí àwọn gómìnà míì ta tún mọ̀ sí G5 èyí tí Nyesom Wike ó ń léwájú fún, àwọn náà ti ń pè tẹ́lẹ̀ wípé ẹ pé kí Iyorchia Ayu ẹ pé kó tètè bọ́lẹ̀ ńbẹ̀ o. Àwọn gómìnà míì mẹ́rin míì yòókù òun náà ni Okezie Ikpeazu, Ṣèyí Mákindé láti ìpínlẹ̀ Ọ̀yọ́, Ifeanyi Ugwuanyi láti ìpínlẹ̀ Enugu, Samuel Ortom láti ìpínlẹ̀ Benue. Ẹ wò ó, wọ́n ti yọ Iyorchia Ayu, wọ́n ti fẹ́ lòmíì rọ́pò rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó yá, ẹ já lọ sínú ìròyìn Platform Times èyí tó wà lóde láàárọ̀ tòní. Ṣẹ̀rí ẹgbẹ́ tí a mọ̀ sí PENGASSAN èyí tí ń rí sí bí epo yóò ti ṣe wà nílẹ̀ wa Nàìjíríà, àwọn máa ti bẹ̀rẹ̀ sí ń wí fún ààrẹ Muhammadu Buhari tó ń ti ìjọba rẹ̀ wípé ṣẹ̀rí bí ẹ ti ṣe ń kó owó ìrànwọ́ sórí epo nílẹ̀ wa Nàìjíríà, ó ń bọ̀ wá ṣàkóbá èyí tó pọ̀ púpọ̀ lọ́jọ́ ọ̀la. Ẹni tó jẹ́ akọ̀wé lẹ́gbẹ́ náà máa ti padà fi ìwé léde látẹnu ààrẹ Festus Osifo wípé ẹ wò ó, bí ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà bí wọ́n ti ṣe ń kó owó tùlùtùlù lẹ̀ wípé ẹ lọ́ọ́ fi ṣe owó ìrànwọ́ sórí epo fáwọn ọmọ Nàìjíríà, ó máa ṣeé ṣe kíkí ní ọ̀hún kó padà wá ṣe àkóbá ńláńlá èyí tó yẹ pé yóò ṣe àkóbá ọ̀hún tẹ́bí yóò padà ti ìjọba àpapọ̀ kàngìrì nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n pé àkókò rèé fún ìjọba láti tè yọwọ́ wọn kúrò wípé à ń ṣe owó ìrànwọ́, à ń pèsè owó ìrànwọ́ Fáwọn ọmọ Nàìjíríà lórí epo pẹtiró nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n pẹ́ àmọ́ síbẹ̀síbẹ̀, ó yẹ kí ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà káwọn náà ti gbọ́gbọ́n wípé ó yẹ kí wọ́n gbé ibi tí wọ́n yóò ti máa fọpo nílẹ̀ wa Nàìjíríà sílẹ̀, ìyẹn rìfáínárì o. Ó pẹ́ láti yẹjọ́ ìwá, orílẹ̀-èdè wa Nàìjíríà ti dàgbà ju báyìí lọ, ó sì yẹ kí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa fepo fúnra wọn nílẹ̀ wa Nàìjíríà o. Èyí ṣe gan-an. Wọ́n pé ìjẹ́bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ń bá lè ṣètò ibi tí wọ́n yóò ti máa fọ epo náà, yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ìdàgbàsókè fúnlẹ̀ Nàìjíríà. Kódà àwọn tó jẹ́ òṣìṣẹ́ nílẹ̀ wa Nàìjíríà yóò tún láǹfààní láti máa rí epo ọ̀hún rà lọ́nà tó tọ́ o. Wọ́n sì pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ni wọ́n yóò tún rí iṣẹ́ láti ṣe lọ́nà yìí. Àwọn kíké epo lọ sáwọn ilẹ̀ míì yóò ṣàkóbá púpọ̀ púpọ̀ fétò ọrọ̀ ajé nílẹ̀ Nàìjíríà o. Ṣẹ̀rí àjọ náà, wọ́n padà wá ń sọ̀rọ̀ wọ́n pé àwọn ṣetán láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú NNPCL, pẹ̀lú àjọ Downstream Petroleum Regulation èyí tó ń rí sí owó epo nílẹ̀ wa Nàìjíríà, wípé ẹ̀wí fi ìjọba ẹ̀yìn méjèèjì kó yọ owó ìrànwọ́ kúrò lórí epo kí nǹkan lè padà bọ̀ sípò. Àmọ́ ṣá, ẹ rí pé ẹ̀yin náà gbé ibi tí wọ́n yóò ti máa fepo sílẹ̀ nílẹ̀ wa Nàìjíríà kí nǹkan lè padà ṣẹnuwé. Ó ń bẹ láàárọ̀ yìí nínú ìròyìn Platform Times èyí tó wà lóde. Ó yá, ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ àwọn àgbẹ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re nílẹ̀ wa Nàìjíríà. Wọ́n pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re tilẹ̀ Yorùbá, wọ́n mà ti padà gbé ìgbésẹ̀. Wọ́n pé níṣe ni wọ́n ti padà yọ ẹni tó jẹ́ akọ̀wé ìròyìn fún ẹgbẹ́ náà, Jàre Àjàyí, wọ́n yọ kúrò bẹ́ẹ̀ ní yọ jìgá. Yàtọ̀ síyẹn, wọ́n tún yọ ẹni tó jẹ́ akọ̀wé fún bí nǹkan lè gún régé nínú ẹgbẹ́ náà, Abagun Kọ́lé Ọmọlúlú, wọ́n yọ òun náà kúrò ńbẹ̀ ní yọ jìgá látàrí ọ̀rọ̀ kan èyí tó ń ti èsì èyí tí wọ́n fún olóyè láti apá gúúsù nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Emmanuel Iwuanyanwu, lórí ọ̀rọ̀ tí ìyẹn sọ fún àwọn tó jẹ́ ọmọ Yorùbá pátápátá, àgàgà àwọn olóṣèlú nílẹ̀ Yorùbá o. Wọ́n pèsè rí ẹgbẹ́ náà nínú ìwé èyí tí wọ́n fi léde látọwọ́ ọ̀gá àgbà Ayọ̀ Adébánjọ. Níbẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn ìgbà táwọn ṣe ìpàdé pọ̀ ní ìpínlẹ̀ Ògùn, àwọn ṣàkíyèsí wípé lóòótọ́ ẹgbẹ́ òṣèlú Labour Party àwọn ló wọlé sọ bí èlékùrọ́. Ṣẹ̀wárí ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, lẹ́yìn tí wọ́n kéde pé òun gangan ló wọlé, irọ́ mà ní. Wọ́n yìn nǹkan pọ̀ ní ìpínlẹ̀ Èkó, wọ́n yìn nǹkan pọ̀ nílẹ̀ wa Nàìjíríà. Òun gangan ló fà á tó fi wá ń kéde wípé Bọ́lá Ahmed Tinubu gangan ló wọlé sọ bíi lẹ́kùrọ̀ o. Akọ̀wé fún ẹgbẹ́ náà, Ṣọlá Ẹ̀bíṣẹ́ni, nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn ìgbà tí ètò ìdìbò wáyé lọ́jọ́ 25 oṣù kejì èyí tó kọjá lọ, làwọn ti mọ̀ wípé ìjọba àpapọ̀ àti àjọ INEC wọn ò ṣòótọ́ nínú ètò ìdìbò tó wáyé. Kódà kíní ọ̀hún ò tẹ̀lé ìlànà òfin sílẹ̀ wa Nàìjíríà èyí tó ń ṣe àgbékalẹ̀ ètò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n pé àmọ́ síbẹ̀síbẹ̀, kí la fẹ́ ṣe, kí la fẹ́ mú? Ohun tí àwọn mọ̀ ní wípé kí ètò ìdìbò lè wá lóní wọ́rọ́wọ́, ó pọn dandan fáwọn láti gbé kíní ọ̀hún lọ sápá gúúsù ìlà oòrùn nílẹ̀ wa Nàìjíríà. Àmọ́ wọ́n pé lákòókò táwọn wá ṣe ètò náà, lẹ́yìn táwọn jókòó ṣe ìpàdé ńlá kan pọ̀, làwọn rí wípé ṣẹ́rí ẹni tó jẹ́ àwọn méjèèjì kan léyìí tó jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ náà, Jàre Àjàyí àti Abagun Kọ́lé Ọmọlúlú, làwọn pé àwọn méjì jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kàn wọ́n, fífèsì fún ọ̀gá àgbà Iwuanyanwu ó lòdì pátápátá, torí ọ̀rọ̀ èyí tí wọ́n sọ, àwọn méjèèjì wọn ò wòye kó tó sọ rárá àti rárá ni. Ṣẹ́rí Iwuanyanwu, ohun tó ń sọ ni wípé inú òun ò dùn rárá látàrí àwọn wàhálà èyí tí àwọn Yorùbá tí wọ́n ṣe. Àmọ́ síbẹ̀síbẹ̀, ẹ wò ó, àwọn ti pé kọ màrìlé náà káwọn méjèèjì yòókù kó sì má lọ́lé náà, tó pé kí ni wọ́n hùwà kò tọ́, wọ́n gbé ìgbésẹ̀ láì tí pé wọ́n gbàṣẹ lọ́wọ́ ẹgbẹ́, láì tí pé ẹgbẹ́ fúnra rẹ̀ lọ fọwọ́ sí irúfẹ́ èsì bẹ́ẹ̀. Ẹ wò ó, àti pé káwọn ọ̀gá àgbà méjèèjì náà kọ màrìlé nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Ó ń bẹ láàrọ̀ yìí nínú ìwé Platform Times èyí tó wà lóde. Ó yá, ẹja mú mi èyí tó wà ń bí níbi tí iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn níbẹ̀ ló ti ń wí fún Portable OTZ.
wípé kó tètè máyàrá má bọ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Wọ́n pé kó tètè lọ fira rẹ̀ sílẹ̀ fún àwọn ọlọ́pàá èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ àbí èyí tó bá súnmọ́ níbikíbi tó bá wà o. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn wọ́n mà ti fún Portable lọ́jọ́ 3 péré, ìyẹn Habeeb Òkìkíọlá, wípé wò ó, a fún ẹ lọ́jọ́ 3 péré sẹ̀, àní kó fi fira rẹ̀ lẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ bá gbàgbé, wọ́n pé ní àárọ̀ àná ní fún kan ṣàdéléde níbẹ̀ làwọn ọlọ́pàá ti ń gbìyànjú láti mú Portable, àmọ́ Portable ló bẹ̀rẹ̀ sí ní sọ kùgbákùgbé ọ̀rọ̀ sí wọn wípé níṣe ni wọ́n ń gbìyànjú láti wá kó àwọn tó jẹ́ òṣìṣẹ́ ọ̀hún láì lẹ́sẹ̀lẹ̀ pẹ̀lú ẹ̀sùn èyí tí ò ní ìtumọ̀. Wọ́n pé ẹni tó jẹ́ akọ̀wé tóun ti afọ̀rọ̀lédè fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn, Àbímbọ́lá Oyèyẹmí, bá fèsì ó pé Portable, àfún ẹ lọ́jọ́ 3 péré kó o tètè wá fira rẹ̀ sílẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá, àti kọ̀wé títí ẹ níbẹ̀ láti ń pè pé kó má bọ̀, àmọ́ o kọ̀ láti dá wa lóhùn. Lọ́pọ̀lọpọ̀ ìgbà sì rèé àtúkọ̀wé sí ẹ látọ̀dọ̀ bàbá rẹ̀, síbẹ̀síbẹ̀ ó kọ̀ láti dá wa lóhùn. Àbímbọ́lá Oyèyẹmí tún fi èsì, ó ṣàlàyé wípé ń bàbá Portable gangan ló gbà wọ́n wípé káwọn fi ọkàn balẹ̀, òun fúnra wọn lòun yóò wọ̀ wá, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ẹni ó ti bí àwọn, kódà Portable ti ń kọjá àyè ara rẹ̀, àwọn ti wá fún lọ́jọ́ 3 péré sẹ̀ kó lè tètè máa bọ̀ lọ́dọ̀ àwọn, bí bẹ́ẹ̀ kọ́ ń bá wọn bá gbà mú àwọn yóò fi kélé òfin gbé. Ẹ wò ó, iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn wọ́n pé àwọn fún Portable lọ́jọ́ 3 péré, ó ṣe ẹ̀ṣẹ̀ kan. Ẹ wò ó, ẹ̀ṣẹ̀ yìí gan la fẹ́ fi gbé. Ó yá, ẹja mú ìbí èyí tó tún wà lóde láàárọ̀ tòní. Wọ́n pé bẹ́ẹ̀ bá rántí iná ńlá kan èyí tó ṣẹyọ ní ìpínlẹ̀ Èkó, àjọ NEMA wọ́n mà ti padà wá ń ṣàlàyé iye èèyàn èyí tó kú, kódà iye èèyàn èyí tó ṣèṣe ń bẹ̀ o. Wọ́n pé ó kéré jù èèyàn kan ló padà jọlọ́run nípè, àmọ́ téèyàn 7 táwọn náà ṣèṣe púpọ̀ púpọ̀ tó sì bà àwọn lọ́kàn jẹ́ nínú ìṣẹ̀lẹ̀ èyí tó wáyé ní ìpínlẹ̀ Èkó. Tẹ́ bá gbàgbé, iná ló ṣàdéṣẹyọ lọ́jà Balógun èyí tó wà ní ìpínlẹ̀ Èkó lánàá ọjọ́ Ṣẹ́gun, ìyẹn Tuesday, èyí tó jẹ́ kí ẹ̀mí èèyàn kan kó padà bọ́, àmọ́ téèyàn 7 tí wọ́n sì ṣèṣe púpọ̀ púpọ̀ nínú iná èyí tó ṣẹyọ náà o. Wọ́n pè ṣẹ́rí àwọn òṣìṣẹ́ elétò ìlera àwọn wà níbẹ̀ láti ṣiṣẹ́ púpọ̀ púpọ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ nǹkan bàjẹ́ èyí tó pọ̀ o. Wọ́n pè àjọ NEMA èyí tí wọ́n ṣàlàyé wípé ṣẹ́rí ilé kan èyí tó wà lójúlé 28 gbajúmọ̀ ní ìpínlẹ̀ Èkó ní wàhálà òun ti kọ́kọ́ wáyé bẹ́ẹ̀, iná ọ̀hún ṣàdéṣeyọ̀ ń bẹ̀. Wọ́n pé ilé yìí òun gangan ni ó jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ọjà ni wọ́n ń tà ń bẹ̀, àmọ́ látàrí gbogbo bí kinní ọ̀hún bó ti ṣe ń gbóná jọjọ, ó padà fa wàhálà, kódà ilé ọ̀hún padà wó lulẹ̀. Wọ́n pé ilé alájà mẹ́ta kan ní iná ọ̀hún tó kọ́ bẹ̀rẹ̀ kó di pé ó padà wá ṣe àkóbá fún ilé alájà márùn-ún míì. Wọ́n pé ní àkókò aago 10 àárọ̀ ní kí ilé ọ̀hún ṣẹlẹ̀, àmọ́ tẹ́ pé ilé kan wó ńbẹ̀, ìmíì jóná pátápátá. Ṣe wá rí àwọn ilé ìtajà èyí tó tó bíi 153 níye ló padà jóná, àmọ́ tó yẹ pé àwọn ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù bíi 230 níye lòun náà ló wó lulẹ̀ ńbẹ̀ o. Ẹ wò ó, èèyàn 7 ṣèṣe, èèyàn kan kú ní ìpínlẹ̀ Èkó lẹ́yìn ìgbà tí iná ṣẹ́yọ níbẹ̀ nínú ọjà Balógun lèyí tí wáyé ńbẹ̀. Ó yá, ẹja mú mi èyí tó tún wáyé ní ìpínlẹ̀ Ògùn tòun tèkó. Wọ́n pe iṣẹ́ rí ní ìpínlẹ̀ Ògùn ó kéré jù èèyàn bíi 6 níye, àti ní ìpínlẹ̀ Èkó méjèèjì lèèyàn bíi 6 ti padà jọlọ́run nípè o. Wọ́n pé èyí wáyé lẹ́yìn ìgbà tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù síra wọn bẹ̀ ní ìlú Abẹ́òkúta, kódà ní ìlú Bàrígà èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn ní ìlú Abẹ́òkúta, bẹ́ẹ̀ bá gbàgbé ẹnìkan èyí tá a mọ̀ sí Tommy, òun ni àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn gbẹ̀mí rẹ̀ lọ́dún èyí tó kọjá lọ. Àmọ́ wọ́n pé àwọn ẹgbẹ́ náà la mọ̀ sí ẹyẹ èyí tí wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀ ní ọjọ́ 24 oṣù kẹta ọdún 2022 ní agbègbè Panṣẹ́kẹ́. Àmọ́ láti rí pé wọ́n padà ṣe ọdún kan fún lọ́tún fi padà gba ẹ̀mí ẹlòmíì lágbègbè Panṣẹ́kẹ́ òun fúnra rẹ̀.
Wọ́n pé èyí ń wáyé lẹ́yìn ìgbà tí wọ́n yìnbọn fún arákùnrin kan ní agbègbè kan èyí tó ń bẹ ní ìlú Panṣẹ́kẹ́ náà. Àmọ́ ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá òun ti wá padà fọ̀rọ̀ léde. Ó pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ń ṣẹ̀, àmọ́ àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti rí pé ọwọ́ àwọn ba àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn èyí tó ń hu ìwà burúkú bẹ́ẹ̀ tí ọwọ́ wọn sì padà padà ṣẹ́gi o. Wọ́n pé kódà ní ìpínlẹ̀ Èkó lágbègbè tí a mọ̀ sí Kájọlà lọ́wọ́ ni ó jẹ́ pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ń bẹ̀ láti pé ọwọ́ àwọn tún ba àwọn ọmọ gànfẹ́ èyí tí ó pa èèyàn bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ń bẹ̀. Wọ́n pé bẹ́ẹ̀ bá gbàgbé, níbẹ̀ ló ti gbẹ̀mí lẹ́nu àwọn kan bẹ̀. Àmọ́ láti kí wọ́n tó ṣe ọdún kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò, wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn bẹ̀. Ẹ wò ó, kíní ọ̀hún ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ láàárọ̀ tòní láàrin ìpínlẹ̀ Èkó tí wọ́n ti ìpínlẹ̀ Ògùn, èèyàn mẹ́fà ni wọ́n gbẹ̀mí lẹ́nu wọn látàrí ìjà tó wáyé láàrin àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn bẹ̀. Ẹ wo, ẹja fi kíní ọ̀hún mọ́ lábala ibi tá a ti ń kàwé fún yín lónìí sàn. Ẹja lọ, tá bá padà dé, á bẹ̀rẹ̀ sí ní wọ inú abala èyí tó kàn lọ.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà. Abala tá a wà yìí òun ni à ń pè ní abala lónìí nínú ìtàn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn tẹ́ pé a lè rántí mọ́. Àwọn nǹkan míì ti ṣẹlẹ̀ sẹ́yìn tẹ́ pé a ti ẹ̀ débà. Kódà àwọn nǹkan míì ṣẹlẹ̀ tẹ́ pé lákòókò tó ṣẹlẹ̀ nǹkan àti ẹ̀ fọkàn sí. Àwọn nǹkan wọ̀nyí la fẹ́ bẹ̀rẹ̀ sí mú wá fúnra wa, tá a sì ṣàlàyé ìyànnà ẹ̀ bó ti ṣe wáyé níbẹ̀. Wọ́n ní pé lónìí nínú ìtàn tí ń ṣe ọjọ́ 29 oṣù kẹta láwọn ọdún sẹ́yìn, àwọn kọ́kọ́ ṣẹlẹ̀ ńbẹ̀ o nílẹ̀ Nàìjíríà àti àwọn ìlú míì pátápátá. Àmọ́ já bẹ̀rẹ̀ láti ilẹ̀ adúláwọ̀ náà. Wọ́n pé lónìí nínú ìtàn ọ̀yàn ọjọ́ 29 oṣù kẹta lọ́dún 1979, adarí lórílẹ̀‐èdè Uganda, ìyẹn Idi Amin, òun ló ṣàdédé sá kúrò ní ìlú rẹ̀ o. Látàrí kíni? Látàrí bí nǹkan ti ṣe ń wáyé èyí tó yẹ pé ó ti padà fẹ́ mú baba lẹ́sẹ̀. Wọ́n pé ó sá kúrò ńbẹ̀ látàrí àwọn òfin kankan èyí tó gbé kalẹ̀ ní ìlú Uganda, èyí tó kíní ọ̀hún ti padà fẹ́ máa mú nǹkan fúnra ẹ̀ lọ́rùn. Wọ́n ní ọdún 1971 tẹ́lẹ̀, Idi Amin òun ni ó ṣàdékédera rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ Uganda lẹ́yìn ìgbà tí ó ti yọ ìjọba Milton Obote kúrò nípò. Wọ́n ní pé èyí ló jẹ́ pé ẹ̀mí èèyàn bíi 300,000 níye ló bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ lákòókò tí ó fẹ́ yọ ìjọba náà kúrò nípò. Wọ́n ní kódà àwọn kan tí wọ́n wá láti ilẹ̀ India àti Pakistan, ó dá wọn padà pé ẹ máa relé yín. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní Idi Amin ṣe lákòókò tó wà nípò. Wọ́n ní pé àkókò tó wà nípò lọ́dún 1979 yìí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan bàjẹ́, bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan dà. Àwọn kan sọ wípé lákòókò tó wà nípò wọ́n pé ìjọba ọ̀hún le púpọ̀, bẹ́ẹ̀ sì rí ọwọ́ líle ló lò fáwọn kan ètí pé ó ṣe pé ó fẹ́ dà lóru ńgbà náà. Àmọ́ láyájọ́ òde, wọ́n pé Idi Amin ó kúrò ní ìlú rẹ̀, ó sì sá kíjokíjo lọ síbòmíì. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan kan ti ṣẹlẹ̀ nílẹ̀ adúláwọ̀ díẹ̀ rèé ta lè mú wá fún yín lápá abẹ́yẹ. Ẹjá tó tẹ̀wájú káwọn ohun tó ṣẹlẹ̀ láwọn bòmíì.
Wọ́n ní ṣe rí àwọn àgbẹ̀ lórílẹ̀‐èdè China lọ́dún 1974, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wúlẹ̀ kiri ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí, ni wọ́n ṣe alábàápàdé àwọn nǹkan kan tá a pè ní terracotta. Wọ́n pé èyí ó súnmọ́ ìlú kan tí a mọ̀ sí Xi'an, tó ṣe àfihàn àwọn ọmọ ogun bíi 8,000 níye tí wọ́n sì ń gbà kan rí. Bẹ́ẹ̀ sì ni wọ́n pé àwọn ọmọ ogun yìí ló jà fitafita pẹ̀lú emperor ìkíní nílẹ̀ China, ìyẹn Qin Shi Huang. Ẹ má bínú, Qin Shi Huang. Wọ́n ní pé nígbà náà ọmọ ogun yìí ni wọ́n jà pẹ̀lú rẹ̀. Ẹ jẹ́ ká tún wo ọdún 1999. Wọ́n pé ilé-iṣẹ́ kan tá a mọ̀ sí Dow Jones Industrial, wọ́n ní pé wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ kan gbà kan náà. Wọ́n ní kódà wọ́n wo bí àsìkò yóò ti ṣe lọ, ìyẹn ni pé ilé-iṣẹ́ yìí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe òǹkà àkókò ìgbà pé báwo ni kíní yìí ti ṣe ń lọ, báwo ti ṣe ń kára rẹ̀. Ẹ jẹ́ ká wo ọdún 2022. Ṣẹ́rí wọ́n pé ogun tó wáyé láàrin ilẹ̀ Ukraine tó ti Russia, wọ́n ní pé ṣẹ́rí níbẹ̀ orílẹ̀-èdè Russia wọ́n bọ́ta láti sọ pé ṣẹ́rí àwọn ọmọ ogun àwọn kan èyí tí wọ́n ń jà ní ilẹ̀ Kiev èyí tó ń bẹ lórílẹ̀-èdè Ukraine, àwọn tí wọ́n kò ń bẹ̀ pé tó pé ibẹ̀ yẹn wọ́n ń ṣèṣe púpọ̀ ń bẹ̀, tó pé àwọn orílẹ̀-èdè Ukraine àwọn gbà wípé wọ́n ń jáwé olúborí lákòókò táwọn ń bá wọn jà ń bẹ̀. Wọ́n ní pé ní ọdún 1961 bákan náà, àwọn kan gbé ààrẹ tẹ́lẹ̀ rí yẹn Nelson Mandela, fún àwọn tó bá yìí rántí, tilẹ̀ South Africa, láàrin ọdún 4.5. Wọ́n pé bàbá ẹ mélòó máa jẹ́jọ́. Àmọ́ lẹ́yìn ìgbà tó jẹ́jọ́ òun jẹ́jọ́ òun jẹ́jọ́ òun, ọba pé bàbá ẹ máa relé, ẹ jẹ̀bi lórí ẹ̀sùn pé kíni, lórí ẹ̀sùn pé ó fẹ́ dàlúrú. Èyí wáyé lọ́dún 1961. Ẹ jẹ́ á tún wo àwọn nǹkan míì tó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Ṣẹ́rí ní ilẹ̀ Paris lọ́dún 845, ilẹ̀ Paris lọ́dún 845 làwọn ọmọ ogun Viking kan lọ́wọ́ bẹ̀ láti lọ rèé dàlú ọ̀hún rú. Kódà ǹgbà tó débẹ̀ wọ́n pé bẹ́ẹ̀ bá fẹ́ ká dàlú ìrú, ẹ̀ fún wa lówó owó ìtanràn. Bẹ́ẹ̀ bá fẹ́ ká kúrò ń bí, ẹ̀ fún wa lówó ìtanràn, bí bẹ́ẹ̀ kọ́ a ó ṣe kìíní yẹn fún yín. Lọ́dún 1549 bákan náà, wọ́n dá ìlú kan sílẹ̀ tí a mọ̀ sí ìlú Salvador da Bahia nílẹ̀ Brazil. Wọ́n pè òun gan ló padà pè ní kápítà àkọ́kọ́ nílẹ̀ Brazil. Ọdún 1549 ni wọ́n ṣe ìdásílẹ̀ ìlú tí a ń sọ yìí. Ní ọdún 1901, Edmund Barton ni wọ́n yàn sípò olóòtú àgbà nílẹ̀ Australia, lórílẹ̀‐èdè Australia o. Wọ́n ní ní ọdún 1912 ńkọ́, adarí ológun Robert Falcon Scott, òun náà ó ṣiṣẹ́ ribiribi, kódà sìré ó lọ sọ́nà tó jìn lákòókò tó ń jagun rẹ̀ láti lọ rí jókòó sí àgbègbè tí a mọ̀ sí South Pole. Wọ́n ní àkókò yìí sì rèé, ó fẹ́ dàbí ẹni pé ogun èyí tó jà kẹ́yìn òun gan nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti wáyé tẹ́lẹ̀ tá a mọ̀, tá a lè rántí díẹ̀ rèé tá a rántí nínú ẹ̀. Àmọ́ fún ìdí èyí, díẹ̀ yìí tá a rántí, ẹ̀rí pẹ́ dìímú kẹ̀sì ṣe ìrántí ẹ̀ dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ kan sì ń bọ̀ tá a sì máa mú wa fún yín. Ẹ jẹ́ ká náà ká lọ sókè lọ́hùn, tábà lọ tábà bọ̀, á bẹ̀rẹ̀ sí ní gé ìròyìn fún yín lẹ́sẹ̀sẹ̀, ẹni pé á pàbí á sì yọ àbídùn ohun tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ìròyìn ire wọlé dé. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ní bá a bá porí akọni àfidà lálẹ́ gàràgà tó mú mi mọ́ kí yíkó àmójúbá ìkànnì kan àrà ọ̀tọ̀, BGI Current, ìkànnì kan tó pójú owó níbi tẹ́ẹ̀tì mọ́ jẹ̀gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan, láti mọ mú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ jákèjádò àgbáyé wá sójú ìwòran yín, níbi kásàgbékalẹ̀ àwọn ètò nípa ọ̀rọ̀ tó ń lọ bí ètò ìṣèjọba, òṣèlú, ìṣúwọ́ná, eré ìdárayá, ọ̀rọ̀ lórí ìdàgbàsókè àwùjọ wa, ètò ọrọ̀ ajé, tìmọ̀ ẹ̀kọ́, ìròyìn nílẹ̀ yìí àti lókè òkun, níbi táwọn ọ̀jọ̀gbọ́n, àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ ti mọ̀ bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tó ṣe kókó. Ìkànnì BGI Current ló perégedé tó fi gbọ̀ ọ̀rọ̀ jẹ́ka. Ìkànnì BGI Current ó bẹ̀rẹ̀ sí í mú àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan wá sójú ìwòran yín lórí ètò lédè Gẹ̀ẹ́sì láti ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023. Àlàyé síwájú àti ìpolówó ọjà, ẹ kàn sí àwọn òpó wa lórí ayélujára lórí BGI Current Television. Ní kẹ́ ẹ kàn sí wa lẹ́ka ìpolówó ọjà wa lórí 09079485035, 09079485035. BGI Current Television tó kún fún ìgbádùn aláìlópin. Ẹ kú ojúlọ́nà.
Ẹ káàbọ̀ padà. Apá abíta wà yìí, ibẹ̀ gangan láti nànà àwọn ìròyìn ìtààmúwà fún yín. Bẹ́ẹ̀ bá ti tẹ̀lé wa, ẹ̀yẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí Facebook, ẹ láǹfààní àti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Instagram. Àǹfààní wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ _22. Sọ́ní Sodiq Abiodun, mo ti wà pẹ̀lú yín láàárọ̀ tòní lábala ibi tí ń ta pàbí tá a sì tún yàbí dùn ohun tó ń bẹ nínú ìròyìn náà. Ẹ mọ̀ wípé ẹyẹ tẹ́rí yẹn kì í fi apá kan fò. Mo wà pẹ̀lẹ́ nìkejì mi lórí afẹ́fẹ́ láàárọ̀ tòní.
Ẹ kú ojúmọ́ o gbogbo ẹ̀yin aráalé. Mo kí lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà káàkiri àgbáńlá ayé níbi tẹ́ ẹ ti ń wò wá. Ǹjẹ́ mo ṣe ládùúrà wípé ọjọ́ tòní ojúmọ́ ire ni yóò jẹ́ fún gbogbo wa o. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè, ẹ mọ́ bá wa bọ̀.
Ó dá láàárọ̀ tòní, ààrẹ Muhammadu Buhari, iléeṣẹ́ ààrẹ sọ̀rọ̀ látẹnu Boss Mustapha. Wọ́n pe ṣẹ́rí ààrẹ Muhammadu Buhari tẹ̀rí yẹn bó bá ti ṣe ó dàárọ̀ ńbẹ̀ kó bá wọn ṣe ẹ̀ka lẹ́ńbẹ̀ mọ́. Ohun tí wọ́n fẹ́ fàyọ̀ ńbẹ̀ ni wípé ààrẹ Muhammadu Buhari ò ṣetán láti fi ọjọ́ kan báyìí kó fi kún iye ìgbà tí yóò lò lórí sáà ìyẹn nígbà tí yóò lò gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ wa Nàìjíríà. Wọ́n pe Boss Mustapha sọ wípé ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tí a wà yìí, òun làárẹ̀ Muhammadu Buhari yóò gbàgbára lẹ̀. Bákan náà, ẹnìkan tí a mọ̀ sí Adéyẹyè, òun náà sọ̀rọ̀, ó pé àwọn ò lè lajúlẹ̀ o kí àwọn kan bẹ̀rẹ̀ sí ní máa pe ìpè pé kí wọ́n gbé ìjọba fìdí ẹ̀ sípò láyé ń bí kò jọ ní ìgbà tóun sì wà láyé, tóun sì ti jẹ́ ọmọ Nàìjíríà, dandan gbọ̀n ni kí wọ́n búra fún Tinubu dẹ́pẹ́ òun gangan ló wọlé sọ ọ́ bí èlékùú. Ẹja bẹ̀rẹ̀ ná lápá èyí tó ní ṣe pẹ̀lú bí wọ́n ti sọ pé ààrẹ Muhammadu Buhari kò ní lo ọjọ́ kan lé lórí ipò nílẹ̀ wa Nàìjíríà. Ǹjẹ́ wọn ò ní sókè ní ọ̀hún pé bí asun síjọba yìí ẹgbẹ́ tó sún ètò ìdìbò náà rí lọ́pọ̀lọpọ̀ ìgbà, ṣé wọ́n yẹ kí wọ́n ní máa síwájú asun síjọba yìí, asun síjọba yìí? Ẹjẹ́ àwòrán lápá bẹ́ẹ̀.
Ẹ ṣeun olóòtú. Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, mo kí yín lẹ́ẹ̀kan sí i. Gẹ́gẹ́ bí ìròyìn tí wọ́n kà fún wa yìí, a rí wípé tá a bá ń sọ nípa tíjọba kan bá tẹnubọ̀pọ̀ láti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ tí wọ́n fàjọba lé ààrẹ tuntun tó ń bọ̀ lórí oyè lọ́wọ́, gbogbo orílẹ̀-èdè káàkiri àgbáyé ni wọ́n ní òfin tó gbé ìlú wọn ró. Bẹ́ẹ̀ sì ni gẹ́gẹ́ bó ṣe wà nínú constitution Nàìjíríà, àlàkalẹ̀ òfin ilẹ̀ wa fi yé wa wípé ọdún 8 àbọ̀dún 4 làárẹ̀ lè lò lórí oyè. Ní kété tí wọ́n bá sì ti ṣètò ìdìbò, ẹ̀tọ́ ààrẹ tó wà ń bẹ̀ lọ́jọ́ tí ó bá ti tó àkókò láti fàjọba lé olóyè ààrẹ tuntun tó ń bọ̀ wá sórí oyè, láti fàjọba lé e lọ́wọ́. Kí ohun tó ń ṣẹlẹ̀ kì í ṣe ohun tá a lè mọ gbà bí à ń gbọ́tí, torí wípé gbogbo ẹ̀ ti wà lálàkalẹ̀ sínú òfin. Torí náà èmi ò lérò wípé bóyá ìjọba ààrẹ Muhammadu Buhari wọ́n lè sọ wípé bóyá àwọn fẹ́ sún síwájú, toró ní tó fi sọ. Bí Bọ́lá Tinubu ṣe ti wá di ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀yàn tó fẹ́ bọ́ sórí ipò yìí, ẹ̀tọ́ ààrẹ Muhammadu Buhari ni láti tẹ̀lé nǹkan tí òfin tó sọ. Bẹ́ẹ̀ sì ni tá a bá wá tún wá ń sọ nípa awuyewuye táwọn èèyàn ń sọ nípa wípé pípe ìjọba fìdíhẹ́ ẹ, gbogbo wa náà la wà lórílẹ̀‐èdè yìí lákòókò tó ṣẹlẹ̀ láyé ìjọba Abacha. Wọn kàn lè déédéé pè fúnjọba fìdíhẹ́ bí ò bá nídìí. Torí náà ààrẹ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ yàn, ó wà láyé, ó wà láàyè, ó wà nílera pípé. Ààrẹ tó sì ń lọ, àkókò rẹ̀ ó ti fẹ́ẹ̀ pé tí ó tẹnubọpo, kò sì lè fi ọjọ́ kan àbí méjì kó fi kún un. A rí i pé ó nídìí n tó gba ìjọba Ṣónẹ́kàn láyè tí wọ́n fi fà wá sórí oyè lákòókò ìgbà náà, torí wípé ó ní nǹkan kan tí ààrẹ tó wà ńbẹ̀ Tó jẹ́ ológun tó fẹ́ ṣe tó ṣe dípò gbéjọba fún Ṣónẹ́kàn lákòókò gbà náà. Ṣùgbọ́n eléyìí alágbádá sí alágbádá ni. Torí náà èmi ò lérò wípé nǹkan kan lè ṣẹlẹ̀ tí wọ́n fi mọ́ ọ pè fún ìjọba fìdíhẹ lákòókò yìí.
Ó dáa, wọ́n pé ẹgbẹ́ PENGASSAN àwọn tí ń sọ fún ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà wípé ẹ tètè yọ owó ìrànwọ́ èyí tó wà lórí epo kúrò bẹ́ẹ̀. Àwọn kan sì jẹ́ pé yíwa wípé bọ́ bá yọ owó ìrànwọ́ èyí tó wà lórí epo kúrò níbẹ̀, á máa san owó tó tó 750 náírà, ìyẹn fún jálá epo kan nìkan. Ìgbà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní tẹ epo ní owó tó pọ̀ níye, tẹ́pẹ́ wọ́n ta jálá epo kan ní owó tẹ́pẹ́ owó òun gọbọi ní ọdún tó kọjá àti ọdún tá a wà yìí náà ní ọ̀kan bí ọwọ́ oṣù kínní àti oṣù kejì, ojú àwọn Nàìjíríà rí tó nígbà náà. Wọ́n ní pé ó ṣe kó pọ̀ òun lọ sí 750 náírà nìyí. Àmọ́ PENGASSAN sọ pé ẹ jẹ́ kí wọ́n tètè yọ owó ìrànwọ́ yìí kúrò, yóò jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà padà bọ̀ sípò. Àmọ́ àwọn náà sọ pé a níbi tá a ti ń fọ epo nílẹ̀ wa Nàìjíríà, ó yẹ kí ìjọba kí wọ́n ṣe àgbékalẹ̀ ibi tá a ti ń fọ epo yìí. Ẹ já wo àpá àbẹ̀yẹn, kí lóhun tó tọ́ ṣẹ́wò bí yẹ kí ìjọba lóòótọ́ kó yọ owó ìrànwọ́ kúrò lórí epo àbí ó yẹ kó sì fi sílẹ̀.
Ẹ ṣeun olóòtú. Gẹ́gẹ́ bẹ́yìn èèyàn wa ti mọ̀ lórí ọ̀rọ̀ ó ṣọwọ́ ìrànwọ́ orí epo àbí ò ṣe ọ̀rọ̀ ìrànwọ́ orí epo. Ohun tẹ́mi ó kọ́kọ́ fẹ́ ká mọ̀ ni wípé ọ̀rọ̀ subsidy kì í ṣe ohun tó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ìlú tí wọ́n ń wa epo gẹ́gẹ́ bíi tiwa, bóyá Iraq ni, bóyá Kuwait ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ìlú yìí kò sígbà tí wọn ò kọ́kọ́ máa yọ owó subsidy lórí epo. Ṣùgbọ́n lákòókò ìgbà tí wọ́n ń yọ láwọn orílẹ̀-èdè tá à ń wí yìí, kí ni wọ́n ń fowó náà ṣe? Wọ́n fi túnlùú ṣe. Ṣùgbọ́n nílẹ̀ Nàìjíríà, gbogbo owó subsidy tí wọ́n ti ń yọ látijọ́ ẹ̀, ǹjẹ́ wọ́n lò ó fún tó yẹ kí wọ́n lò ó fún bí? Torí wípé wọn ò lo owó náà fún tó yẹ kán lò ó fún. Fún bí àpẹẹrẹ, gbogbo owó tó ń yọ lórí subsidy yìí, òun ló yẹ kán fi mọ́ tún ọ̀nà ṣe. Gbogbo ohun tó yẹ kíjọba mójútó, owó yìí ló yẹ kán fi mójútó. Ṣùgbọ́n àwọn aráàlú, ìdí tí wọ́n ṣe ń pariwo ni wípé owó tí wọ́n ń yọ lákòókò ìgbà tó ń yọ náà, wọn ò rí nǹkan tí wọ́n fi ṣe. Tí wọ́n bá tún wá yọ nísìn, torí tán bá yọ owó yẹn sìn, owó epo jálá epo kan á kọ́kọ́ lọ sókè. Àwọn èèyàn ò ní láti faradà fúngbà díẹ̀ kó tó di pé owó náà lè padà wá sí iye tó wà tẹ́lẹ̀. Ṣùgbọ́n tí owó náà bá wá lọ sókè, gbogbo àǹfààní tó yẹ káwọn aráàlú jẹ, ǹjọ́ ti wà ńlẹ̀ ńbẹ̀ tí wọ́n mọ̀ jẹ? Torí náà àfi kélédùà ó gbà wá ni.
Ó dà, nílẹ̀ wa Nàìjíríà, wọ́n pé bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà bí wọ́n bá fi lè yọ owó ìrànwọ́ èyí tí ń bẹ lórí epo, ǹjẹ́ wọ́n ṣetán bí láti ṣe àgbékalẹ̀ ibi tí wọ́n yóò ti máa ṣe epo sílẹ̀ Nàìjíríà? Wọn ò ṣetán, èmi ò rò bẹ́ẹ̀. Tí ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ibi tẹ́ẹ̀kọ́ ti máa tẹ́ẹ̀kọ́ tún ṣe lọ́kọ̀ láti ṣe bẹ́ẹ̀ sì rèé, bí wọ́n bá fẹ́ lè yọ owó ìrànwọ́ yìí kúrò lórí epo, kó wá ní nǹkan táwọn ọmọ Nàìjíríà fi máa gbádùn lára ìjọba. Àǹfààní pa níjọba òun ni kí nǹkan lè túbà, kó lè túṣà, kí nǹkan lè dẹ àwọn ọmọ Nàìjíríà. Wọ́n bá yọ owó yìí kúrò, á máa rí epo kan jálá kan ní 750 náírà. Ẹ jọ̀ọ́, owó tí ò tí ì tó wà tẹ́lẹ̀, kọ́lọ̀ wá ṣàánú wa ni. Ó dà, ibà gan la máa rí mọ́ láàárọ̀ tòní. À ń fa àkókò yìí a fi ń rọ àwọn ará ìpínlẹ̀ Èkó tó ń ti Ògùn láti ṣe jẹ́jẹ́, tó pé ìròyìn léde lánàá wípé ṣe ni àwọn ọmọlẹ́gbẹ̀ òkùnkùn wọ́n dàlúrú àgàlágbè Abẹ́òkúta tó ń ti ní ìpínlẹ̀ Ògùn Èkó. Wọ́n pé èèyàn kan, èèyàn márùn-ún láwọn ìpínlẹ̀ méjì yìí ni wọ́n jọ́lọ́run nípè. Ẹ wò ó, kọ́lọ̀ ń ṣàmà ṣàánú wa ń bẹ̀. Àwa náà ẹ jẹ́ ká wà lójúfò ká sì má má jìnnà sí ẹ̀rọ rédíò wa àbí ohun tẹ́ pé bí a lè máa fi ṣe, bí a máa fi ròyìn pé nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀. Ẹ wò ó, a dúpẹ́ dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ yẹn tẹ́ wò wá láàárọ̀ tòní, a sì gbé fún yín pé ẹ ṣeun púpọ̀ púpọ̀. Ibì kan ló kù sí ni ẹ láǹfààní láti fi ṣọwọ́ sọ́wọ́ sàlẹ́mbẹ̀. Àwọn òye míì wọlé wò pé àyọ̀nà láàárọ̀ tòní, ẹ̀yin náà ẹ lè fi èròǹgbà yín sọ́wọ́ sàlẹ́mbẹ̀. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram kọ́ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ẹ wò ó, mi ò mọ̀ pé dọ́dọ́gbọ̀n ní kí àṣírí kàṣírí mú relé tèmi láàárọ̀ tòní. Sọ́ní Sodiq Àbíọ́dún ń dágbére láàárọ̀ yìí pé tí dẹ̀gbà míì ẹ̀já tún pàdé o.
Mo kí gbogbo ẹ̀yin aráalé o, ẹ̀yin èèyàn wa, bá a ṣe ń ṣètò láti ṣe Handover fún ìjọba tuntun tó ń bọ̀. Ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́ o, ẹ̀yin ọmọ Nàìjíríà. Mo ṣe ládùúrà, ìlú wa, ohun gbogbo yóò tùbà, yóò tùṣẹ o.
Àmín, àmín.
Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló ń dágbére fún yín wípé ó dìgbà kan náà ná.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.